Ọkùnrin yìí good dọ́dúnládé lọ. Best actor 2019, ẹnìkan kan ò gbọ́dọ̀ bàdínòdù. Ẹ̀mí ọ̀fẹ́ lẹ́wọ̀n lọ́nà lẹ́ẹ̀bí òkú ajá tí mọ́tò gbá yìí.
I am not afraid of the prison. It is built because of human beings.
Níwọ̀ tán nínú kúlà ló lọ lè fi ara rẹ̀ pamọ́ sí láláì sẹ́ẹ̀bà. Wọ́n nígbà tó o fẹ́ suffocate ló tó sá jáde.
The last administration arrested me 14 times.
14 times láláì fi tipá bọ́mọ ẹran lò pọ̀.
Abacha's government detained me.
Ah, àgbà wo nínú aṣọ ẹ̀wọ̀n ni ọ́.
Oh my God.
Jẹ́ pé wọ́n lọ́mọ jẹ́ senior fáwọn tó o bá bá nínú cell nù.
Will you keep quiet?
Babangida's government detained me.
Award méjì ló deserve lọ́dún yìí, best actor àti best senator tó lẹ́ẹ̀xperience ẹ̀wọ̀n jù Nàìjíríà.